Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Miliki Express. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé àlejò ńlá la gbé wá fún yín. Àlejò tá a gbé wá fún yín lórí ètò lénìí, máníjà K1 The Ultimate ni wọ́n. Adé Olúṣọlá Adébọ̀wálé lórúkọ wọn, tí gbogbo aráyé mọ̀ sí MC Confess. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé gan-an.
Ẹ mọ̀ káàbọ̀ o.
Ẹ ṣé gan-an. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú gbogbo ẹ̀.
K manager K1 The Ultimate ni wọ́n.
Ah, àwọn ni o.
Ṣé ẹ mọ orin bàbá dáadáa?
Wọ́n mọ̀ ọ́n.
Ah, à ń gbìyànjú díẹ̀díẹ̀.
Ah, ẹ ń ṣe ah, ẹ ń gbìyànjú díẹ̀díẹ̀.
Ah.
Ẹ mọ̀, gẹ́gẹ́ bí tẹ ṣe mọ̀, Fuji ni K1 ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ yàtọ̀ sí nǹkan tèmi ń kọ.
Kí lẹ́yìn kọ?
Ah, hip life ni mo ń kọ.
Hip life.
Hip hop, fuse of hip hop and high life.
Oh, oh.
So àwọn dẹ̀ ń kọ Fuji. But gbogbo nǹkan tí mò ń ṣe náà, ọ̀dọ̀ wọn ni mo ti ń get inspiration.
Ẹ̀hẹ́n, kásẹ̀ kásẹ̀ tó wá bẹ̀rẹ̀ ká tó tẹ̀síwájú, ẹ kọ́kọ́ fún wa lórí K1 nìkan náà.
Eh.
Rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra
Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe.
Rárá ṣe o.
ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore.
Anybody tó bá fẹ́ ṣoore.
Ìgbà yìí dá, ó máa dùn, ó máa dùn, ó lárinrin. Ọ̀rọ̀ mi, Ọlọ́run má bàgbà yìí jẹ́ fún wa. Bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣáà fi bẹ́ẹ̀ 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 lọ yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fi
bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ fi ẹ ṣáà ti
ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ má parí ọ̀gá mi.
ẹ ó ti yé wa.
Ah.
Ó ti yé wa. Ẹ bá wa kí àwọn ará ilé dáadáa báyìí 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 báyìí.
Ah, báwo ni ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀? Ṣé Ìjẹ̀bú ni ẹ̀wẹ̀ só o? Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo kí yín o. Èmi ọmọ yín, Olúṣọlá Adébọ̀wálé aka MC Confess ló ń kí yín o. Tẹ́ ṣe ń fi ìfẹ́ yín hàn sí mi, Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Àmín.
Ẹ ṣé gan. Èmi lélẹ̀.
Ẹ wo bó ṣe rán sọ̀rọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ṣé ẹ kì í máa ń jẹ̀bà ni?
Wọ́n ń jẹ nǹkan tó bá lágbára.
Mo máa ń jẹ̀bà, mo máa ń jẹ̀bà, kì í ṣe pé mo kì í jẹ̀bà, mo máa ń jẹ̀bà, àmọ́ ẹ mọ̀ nítorí position tá hold is a very sensitive position. À ń bá oríṣiríṣi àwọn èèyàn ṣe, à ń bóṣèlú ṣe, à ń bá corporate organization ṣe. So a gbọ́dọ̀ mọ̀ tá ṣe máa sọ̀rọ̀ níta.
Ẹ ló ṣe máa ń múra sí ẹ káàbọ̀, ẹ kúlé o, ọmọ yín lọmọ wa o, kìíní kan o.
Ẹ gbogbo ẹ̀ náà bẹ́ẹ̀ yẹn.
Wọn ò ní kẹ́ má sọ̀rọ̀.
No, gbogbo nǹkan tí ẹ rí tá à ń ṣe yìí ń sìn, tá bá dórí stage yìí ń sìn, gbogbo ẹ̀ máa yàtọ̀.
Mhm.
So aláti ṣe bí ọmọlúwàbí.
Ìyẹn ni pé ní sùúrù, wọ́n ní táwọn bá dórí stage, ẹ láti ṣe bí ọmọlúàbí.
Àyìnkẹ́, ó máa sáré yàtọ̀.
Ṣé pé níta báyìí bá ṣe sọ̀rọ̀ ẹ tí ì ṣe ọmọlúàbí tó?
Ẹ no, ẹ mọ̀ tá ṣe wà níbí báyìí ń sìn, àwọn ará ilé wọ́n ń wò wá nínú parlour pẹ̀lú ọmọ, pẹ̀lú ìyàwó. So aláti ìwà wa ó láti wà moderate, kò láti jẹ́ kíni.
Ẹ̀hẹ́n.
Because onífújì là ń bá ṣiṣẹ́. Wọ́n á tún nípa àwọn onífújì yẹn tún ti dé.
Ah, ah.
Iṣẹ́ tí tó yé máa ń ṣe wọ́n. So
Ó mọ̀ nǹkan tèmi fẹ́ ní sọ sọ́rọ̀, àní dáríjì wọn, àlè dáríjì wọn bẹ́ẹ̀ yẹn náà.
Ṣé ká dáríjì wọ́n?
Ṣé bẹ́ẹ̀ nínú tiẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn tó ni?
Torí
Ó mọ̀ nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, tó bá ríyàn tó bá rá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, irú wọn máa ń like obìnrin gan o. Hey!
ó mọ nǹkan tó wà nínú mi, Tóyìn. Ó ti mọ nǹkan tó wà nínú mi jù.
Wọ́n máa ń like obìnrin jù. Àbúrò bó ṣe rá ń sọ̀rọ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan.
Ẹ káàbọ̀, ẹ kú ilé o, èmi ọmọ yín o.
ẹ kò sẹ́ni tó like obìnrin because obìnrin ló bí mi.
Mm.
Mo dẹ̀ ní àwọn àbúrò mi obìnrin, ẹ̀gbọ́n obìnrin.
Obìnrin.
Mo dẹ̀ like obìnrin gan, mo lè parọ́ fún yín.
Ẹ like obìnrin gidi gan.
Mo like obìnrin, but obìnrin ló tún wá like mi jù. Àwọn fẹ́ràn mi.
Wọ́n máa.
Ẹ̀yin ò wá fẹ́ràn o. Nígbà tí ẹ ṣe ẹ fẹ́ máa proud nsìn ni pé àwọn obìnrin ló wá ń like yín jù.
Ẹ mọ̀, ẹ no, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá farabalẹ̀ gbogbo àwọn orin tí mò ń kọ, ẹ máa rí pé mo máa ń sábà fi ọ̀wọ̀ fún àwọn obìnrin.
Mhm.
Because ó ní nǹkan tí mo ṣẹ̀ kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mò ń sọ fún àwọn èèyàn pé ATM ni mí fún obìnrin.
Kí ló bí ATM yẹn?
Ẹ mọ̀, inspiration yẹn wá nítorí pé mo jókòó, mo wò pé kò sí ẹni náà nílé ayé yìí tí kò jẹ́ ATM sí fún obìnrin lọ́nà kan àbí òmíràn.
Mm.
Obìnrin mọ̀ tí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ ọkùnrin. So tẹ́ bá rí ọmọ tó bá lẹ́wà tó wà pa, ó ní tí wọ́n yín tẹ pin code ọkùnrin, wọ́n á dẹ̀ gbowó jáde. So lèmi wá sọ pé èmi jẹ́ ATM fún gbogbo ọmọge tó bá fine nígboro.
Hmm.
Ẹ jẹ́ ATM fún gbogbo ọmọge tó bá fine Wípé gbogbo ọmọge tó bá fine nígboro, wọ́n lè já owó látara yín, àbí?
Tó bá fine nígboro.
Wọ́n lè já o.
Àmọ́ mo tún wá fi condition sí o. Mo sọ pé wọ́n gbọ́dọ̀ mọ pin code mi.
Kí wàá ní pin code yín yẹn?
Ìyẹn lẹ̀ wá lè mọ̀ because ẹ máa láti kọ́kọ́ ṣí account pẹ̀lú mi.
Ṣé ẹ̀yin jẹ́ bí UBA àbí?
Dúró, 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 irú àkáǹtì wo?
Ẹ máa need láti farabalẹ̀, torí náà bá jáde, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ náà.
A máa gbọ́ gbogbo ẹ̀.
Ẹ máa ṣí account pẹ̀lú obìnrin tó bá fẹ́ gba owó, ó láti ṣí account.
Lóòótọ́ ni.
Transaction dẹ̀ láti wà.
Ẹ̀ẹ́.
Ṣé nǹkan tí mo sọ yé yín? So àwọn nǹkan tí you know tó téèyàn máa go through nìyẹn tẹ̀tẹ̀ lè rówó withdraw lára ATM. But ATM jẹ́ fún gbogbo obìnrin.
Gbogbo obìnrin, Àyìnkẹ́.
Ilé ìfowópamọ́sí wo ni tẹ̀yìn, orúkọ wọn ká fi ṣé ti GTB ni àbí ti UBA?
Ẹ ẹ tí ẹ lè mọ̀ kó má di pé ẹ bẹ̀rẹ̀ sí lọ gbé mi lódìdí wọ́n jíyàn gbé Wọ́n jíyàn gbé Nàìjíríà sí obìnrin mo pè ó, mo ní ATM ní fóbìnrin.
Nígbà tá a bá mọ̀. Obìnrin làwa náà.
Obìnrin làwa náà, a dẹ̀ ti ṣoríire nìyẹn.
Tá a mọ báńkì tá a fẹ́ ṣí.
Kẹ́ má lọ jí mi gbé ni o.
kíní owó sí.
Ká má lọ jí yín gbé.
Ẹ kẹ́ má lọ
A lè jí yín gbé, ṣèbówó làwa fẹ́ gbà ń tiwa.
Ẹ tí ibi tí ní Ìyànà Ìpájà ń jọ sí, àwọn olè wọn ṣe ni wọ́n gbé ATM machine, wọ́n gbé lọ.
Kí ló fẹ́ lọ fi ṣe?
Wọ́n máa lọ fọ́ ni. Wọ́n máa ní pé gbé mi náà lọ, ẹ lọ fọ́ mi gbogbo ibi tó wà wà lára mi.
A lè fọ́ yín. A lè fọ́ yín.
A lè fọ́ yín, má worry.
A lè fọ́ yín. A lè fọ́ yín.
A lè fọ́ yín, má
Tó ṣe rí nìyẹn. So akọ̀ ṣáà ń ju gbogbo ẹ̀, àjú báyìí ju báyìí, but above all, gbogbo àwọn fún àwọn adúpẹ́ lọ́wọ́ wọn because ìfẹ́ tí wọ́n fi ń hàn ọ̀gá mi Wasiu Ayinde náà ni wọ́n fi ń hàn mí. So ó dẹ̀ really jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń jẹ́ kínú mi dùn gan. Ó dẹ̀ ń fún mi ní the power láti fẹ́ ṣe mọ́, because tẹ́ bá farabalẹ̀ gbọ́ àwọn orin tí mò ń kọ, àwọn ọmọ ìlú mi wọ́n mọ̀ pé bí ọmọ Yorùbá ni mí. Tí orin ṣe yẹ kó rí nìyẹn, because orin láti jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn láti kọ́ láti make sense to the other person, not to just your tribe. So and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tá à ń kọ́ lọ́dọ̀ ọ̀gá wa nìyẹn, because each time tí bá wà lórí stage tí K1 bá ń kọrin, in fact, mo máa ń wò ni, because kì í ṣe pé bí ó máa máa kọrin, ó máa máa kọ fújì nìkan kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni òun ló gbé gìtá, òun ló gbé wọ fújì, òun ló gbé keyboard wọ fújì, òun ló gbé sax wọ. So ẹ wá wò ó pé irú orin yìí gangan wo ni ọkùnrin yẹn fẹ́ kọ, because kò síbi tí wọn ń gbé K1 lọ tí kò ń fit in.